So nínú kíláàsì ní èní, a fẹ́ ṣe multiple time frame analysis. Ní àwọn classes wa tí ó kọjá, a ti ṣàlàyé nípa top down analysis tí a ń pè ní multiple time frame analysis. So bí a ṣe máa so oríṣiríṣi àwọn àkókò papọ̀ tí a fi máa ṣèpinnu gẹ́gẹ́ bí irú trader tí a jẹ́. A dẹ̀ ti sọ fún wa pé a ní àwọn trader ní oríṣiríṣi tó jẹ́ pé wọ́n ń ṣe technical trader. A sọ fún wa pé a ní àwọn tó jẹ́ pé à ń pè ní scalp trader, àwọn tó ń ṣe scalper, ìyẹn scalp trader. So a tún sọ nípa àwọn tó jẹ́ pé day trader ni wọ́n. A sọ àwọn irú àwọn trader yẹn náà. A tún sọ pé a ní àwọn kan tó jẹ́ pé wọ́n jẹ́ swing trader. Mo sọ fún wa irú àwọn trader tí wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni, tá a bá gbàgbé, mo ṣàlàyé fún wa. Sọ fún wa pé a tún ní àwọn kan tó jẹ́ pé wọ́n pè wọ́n ní position trader. Position trader. Mo sọ fún wa now. Mo sọ fún wa irú àkókò tí wọ́n máa ń lò. Mo sọ fún wa pé àwọn tí wọ́n jẹ́ bí irú scalp trader wọ̀nyí, wọ́n máa bẹ̀rẹ̀ àkókò tiwọn ní àti orí 4 hour chart. Then wọ́n máa lọ sí àkókò tí ó tẹ̀lé tó jẹ́ 1 hour chart. Then wọ́n máa tẹ̀síwájú, wọ́n máa lọ sí 15 minute chart. Lẹ́yìn 15 minutes, wọ́n máa tẹ̀síwájú, wọ́n lọ sí 5 minute chart. So mo sọ fún wa bí wọ́n ṣe ń lo àwọn àkókò wọ̀nyí. Bẹ́ẹ̀ ni, mo sọ fún wa pé 4 hour chart yìí ni bias wọn. Tá bá nìkan jẹ́ bias yẹn, túmọ̀ sí pé owó tí ó pọ̀ jù nínú ọjà, níbo ni ó ń ṣàn sí, níbo ni ó ń lọ. Ìyẹn ni bias, ìyẹn ni 4 hour chart wọn. Mo sọ fún wa pé 1 hour chart yìí ni wọ́n ti máa ń fa key level yẹn, support àti resistance, torí pé wọ́n fẹ́ mọ òpin ìrìn àjò ibi tí àwọn tí wọ́n ń ra, ibi tí wọ́n ti lè ṣe kí wọ́n ti lè ní ìsinmi, tàbí àwọn tí wọ́n ń tà, ibi tí wọ́n ti lè ní ìsinmi. Ìyẹn ni boundary, yẹn ni ààlà tí ó wà ní àárín àwọn tó ń tà àti àwọn tó ń rà nínú ọjà. Sọ fún wa pé 15 minutes yìí ni market structure, ìyẹn ọ̀nà tí àwọn tí ó ń rà tàbí àwọn tó ń tà tí wọ́n ń gbà lọ sí ibi tí wọ́n ń lọ. Ìyẹn ni market structure. Mo tún wá sọ fún wa pé 5 minutes ní orí àkókò, ìyẹn entry time frame tí wọ́n ti máa wọlé fún rírà tàbí títà nínú ọjà. So now a tẹ̀síwájú. Tí wọ́n sọ fún wa pé tá a bá sọ nípa àwọn day trader, a sọ fún wa pé irú àwọn day trader wọ̀nyí, wọ́n máa bẹ̀rẹ̀ bias wọn ní orí day chart. Wọ́n máa tẹ̀síwájú, wọ́n máa lọ sí orí 4 hour chart. Wọ́n máa tẹ̀síwájú, wọ́n lọ sí orí 1 hour chart. Wọ́n á tẹ̀síwájú, wọ́n lọ sí orí 15 minute chart. Mo sọ fún wa pé day chart ní bias wọn. Gbogbo owó tó wà nínú ọjà, níbo ni ó ń ṣàn lọ? Ṣé ó ń ṣàn lọ sí òkè ní tàbí ó ń ṣàn lọ ìsàlẹ̀? Wọ́n fẹ́ mọ̀ kán bá lè mọ ibi tí wọ́n máa darapọ̀ mọ́ tàbí àwọn tí wọ́n máa darapọ̀ mọ́, bóyá ní ọjọ́ tí ó máa tẹ̀lé tàbí ọjọ́ tí ó ń bọ̀ nínú ọjà tàbí bóyá ní ọ̀la nínú ọjà. A sọ fún wa pé 4 hour chart ní orí àkókò tó jẹ́ pé wọ́n ti máa fa key level yẹn, support àti resistance, ìyẹn ibi tó jẹ́ pé àwọn tí wọ́n ń tà tàbí tí wọ́n rà tó ti lè rẹ̀ wọ́n tàbí tí wọ́n ti lè ṣe kí ni, tí wọ́n ti lè jẹ, tí wọ́n ti lè ṣèpinnu wípé àwọn ò kópa nínú ọjà mọ́. Ìyẹn ni support àti resistance. 1 hour náà ní market structure, bí wọ́n ṣe ń lọ, àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti rìnrìn àjò wọn. 15 minutes ní àkókò tí wọ́n ti máa wọlé, ìyẹn fún àwọn day trader, ìyẹn ní entry time frame. Now àwọn tó wá tẹ̀síwájú, sọ fún wa nípa àwọn swing trader. A ní pé àwọn trader wọ̀nyí, wọ́n máa bẹ̀rẹ̀ analysis wọn ní àtòrí weekly chart. Ìyẹn wọ́n fẹ́ mọ bias, ibi tí gbogbo owó tó wà ní ọjà tó ń ṣàn lọ. Bẹ́ẹ̀ ni, ṣó ń lọ sí òkè ní tàbí lọ sí ìsàlẹ̀? Tó bá ń lọ sí òkè ní ọ̀sẹ̀ tí ó kọjá, ọ̀sẹ̀ tí ó tẹ̀lé, àwọn náà fẹ́ máa bá lọ sí òkè. Bẹ́ẹ̀ ni. Now a tún wá tẹ̀síwájú pé tí wọ́n bá ti wo ọ̀sẹ̀ tí ó kọjá tán, ibi tí owó ń ṣàn lọ, wọ́n máa lọ sí orí day chart. Wọ́n máa wo day chart pé ok, day chart o, kí ló ṣẹlẹ̀ ní orí day chart? Day chart ni wọ́n ti máa fa key level, support àti resistance. Wọ́n fẹ́ mọ ibi tó jẹ́ pé àwọn tí wọ́n rà tí wọ́n ti ní ìrẹ̀wẹ̀sì tí wọ́n ti ń fi ọjà sílẹ̀, tàbí àwọn tí wọ́n ń tà, ibi tí wọ́n ti ní ìrẹ̀wẹ̀sì tí wọ́n ti ń fi ọjà sílẹ̀. Yẹn ni support àti resistance. Tàbí tí àwọn tí ó ń tà tàbí tí àwọn tó ń rà tí wọ́n bá ti ń lọ, níbo ni ó máa ń jẹ́ ìdínà fún wọn nínú ọjà? Ìyẹn ní orí day chart tí wọ́n ti máa ń wá level yẹn jáde tí à ń pè ní support àti resistance. Wọ́n tún máa tẹ̀síwájú, máa lọ sí orí 4 hour chart. 4 hour chart yìí náà ní market structure, ìyẹn ìlà ọ̀nà tí wọ́n ń gbà, àwọn tí wọ́n ń rà tàbí àwọn tó ń tà, ọ̀nà wo, ipasẹ̀ wo ni wọ́n ń tàn láti dé ibi tí wọ́n ń lọ. Táwọn tó wá tẹ̀síwájú náà, a máa rí 1 hour chart. 1 hour chart yìí wá ní entry time frame fún àwọn tí wọ́n ń ṣe wick trader. Ṣé wàá rí àwọn swing trader? Ṣé wàá rí àwọn swing trader wọ̀nyí, wọ́n lè fi trade wọn lẹ̀ fún bíi ọjọ́ mélòó kan, bíi ọjọ́ 2, ọjọ́ 3. Ẹni tó bá ti ń trade, tó bá ti lè wà nínú ọjà tí ọjọ́ kejì lù mọ́ nínú ọjà tàbí tí ọjọ́ kejì bá nínú ọjà. A mọ̀ pé forex market ó máa ń close, ó máa wá sí ìparí ní aago 10, ṣùgbọ́n nígbà míì àkókò máa ń ṣí tí a ń pè ní summer winter time. Tí ó bá jẹ́ àsìkò tí ọjọ́ sún síwájú ni, ó máa jẹ́ bí aago 11 alẹ́. Ìyẹn tí ọjà tí àkókò bá ti lè lù mọ́ wa nínú ọjà tó jẹ́ aago 10, ìyẹn túmọ̀ sí pé a ti da swing trader nìyẹn. Tó bá jẹ́ pé àsìkò tí wákàtí kan ti lé sí ni, Tí aago bá ti lù ní aago 11 alẹ́, tá a sì wà nínú ọjà, tí a ti kúrò nínú ọjà, tá a sì ń ṣe rírà títà, tàbí tá a ní position tí a ṣí fún rírà títà, tí aago 11 wá bá nínú ọjà, túmọ̀ sí pé a ti da swing trader nìyẹn. So àwọn swing trader, wọ́n máa ń san swap. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí àwọn day trader, tó di pé ọjà wá sì mú parí, ló di pé aago 10 lù tàbí aago 11 lù, wọ́n máa ní láti jáde kúrò nínú ọjà. Àwọn scalper, wọn kì í pẹ́ nínú ọjà. Ó kéré jù wákàtí kan, wọ́n ti ṣe rírà, wọn ti jáde tán nínú ọjà. Ṣe rí, ìgbà míì wọ́n lè dúró fún bíi wákàtí mélòó kan sí tán máa rí pé àwọn trade tí wọ́n ní pé ó ní oore ọ̀fẹ́ láti rìn sí dáadáa, ṣùgbọ́n wọn kì í máa ń pẹ́ nínú ọjà. Àkókò tí ó bá dẹ̀ ti kéré jùlọ ni wọ́n máa ń lò bí 5 minutes. Àwọn míì máa ń lo 1 minute tí a ń pè ní high frequency trading, ṣùgbọ́n a ní máa gbà wá ní ìmọ̀ràn wípé ká máa lo irú àwọn trading concept bẹ́ẹ̀ yẹn, torí pé ewu ẹ̀ pọ̀ gidi gan. Ó tún wà fún àwọn tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ dáadáa nìkan tí wọ́n ń ṣe. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Now, a máa tẹ̀síwájú bá a ṣe ń bá àwọn trader bí lè lọ. A tún wá sọ fún wa pé a ní position trader. Ṣé rí àwọn trader wọ̀nyí, àwọn ni bàbá ìsàlẹ̀, àwọn ni bàbá àgbà. Ṣé rí àwọn trader wọ̀nyí, wọ́n ò trade pé wọ́n fẹ́ ra mọ́tò tàbí wọ́n fẹ́ kọ́lé. Àwọn ń wá bí wọ́n ṣe lè máa ní ìdàgbàsókè nínú ọrọ̀ tí wọ́n ní ni, tàbí kí ọrọ̀ wọn máa ní ìdàgbàsókè. Ṣé rí àwọn báǹkì, ilé ìfowópamọ́sí, àwọn iléeṣẹ́ ńláńlá bí organization, irú kan báyìí ni wọ́n máa ń ṣe position trader. Wọ́n sábà máa ń fi àwọn trade wọn sílẹ̀ fún bí ọ̀sẹ̀, bí oṣù, pọ̀lọpọ̀lọpọ̀ gbà oṣù ni ó máa ń jẹ́. Bẹ́ẹ̀ ni. Now, irú àwọn trader bí eléyìí, wọ́n máa bẹ̀rẹ̀ pẹ̀lú àkókò tí oṣù yẹn, monthly chart. Wọ́n máa lọ sí weekly chart. Ṣé rí monthly chart yẹn, wọ́n fẹ́ wò kan tó ṣẹlẹ̀ ní oṣù tí ó kọjá. Ṣé àwọn tí ó ń rà tàbí àwọn tó ń tà ló jáwé olúborí ní oṣù tí ó kọjá ni, tàbí ṣé ọjà ń ṣàn lọ sí ìsàlẹ̀ ni tàbí ṣàn lọ sí òkè ní orí àkókò oṣù ni wọ́n fẹ́ mọ̀ kan bẹ́yẹn. Àgàgà candlestick tí ó parí oṣù tí ó kọjá. Now, wọ́n máa lọ sí orí weekly chart. Ṣé rí ní orí weekly chart ni wọ́n ti máa fa key level yẹn, support àti resistance. Eléyìí ló ń san ààlà, boundary tó wà ní àárín àwọn tó ń tà tàbí àwọn tó ń rà, tàbí àwọn tí wọ́n ń rà tí wọ́n ń tà, ibi tí wọ́n ti máa ń rí ìrẹ̀wẹ̀sì nínú ọjà tàbí ìjákulẹ̀ nínú ọjà. Ìyẹn ní weekly chart wọn tí wọ́n ti máa ń wà, ìyẹn support àti resistance. A tún wá tẹ̀síwájú, a máa rí day chart. Ṣé rí orí day chart ni wọ́n ti máa ń wá market structure. Market structure yìí ní ọ̀nà ìpasẹ̀ tí àwọn tí wọ́n rà, tí wọ́n ń tà, tí wọ́n ń gbà láti rìn tàbí láti rìnrìn àjò wọn lọ síbi tí wọ́n ń lọ. Ìyẹn ní market structure. Lẹ́yìn, wọ́n máa lọ sí orí 4 hour chart. 4 hour chart ni wọ́n ti máa wọlé, tí à ń pè ní entry time frame wọn. Tẹ bá wò ní àti apá bíi, tẹ bá wò ní àtàpá bíi lọ sí apá òkè, ẹ máa rí i pé ó bá àwọn scalper mu, ìyẹn 4 hour, 1 hour, 15 minutes, 5 minutes. Ṣé rí 4 hour tí ó ga jù fún àwọn scalper, òun ni ó kéré jù fún àwọn position trader. Tá bá tún wá wò ní àti apá ẹ̀yìn bíi ta tó fà lọ sí òkè, a máa rí pé kí ni day chart tí àwọn position trader tí wọ́n ti ń wo market structure, òun ni ó ga jù fún àwọn day trader. Ẹ máa rí òun dẹ̀ tún ní key level time frame fún àwọn swing trader. Tá bá wo weekly chart tó jẹ́ pé ibẹ̀ ni àwọn position trader ti máa ń fa support àti resistance wọn, a máa rí pé weekly chart tí òun ló ga jù fún àwọn swing trader. Ṣé rí, òun ló ga jù fún àwọn swing trader. So ṣé rí báyìí ni a ṣe máa ń lo àwọn time frame wọ̀nyí tá a máa lò wọ́n. So ẹ̀yin tẹ́ bá wá ń trade, ẹ ní láti mọ irú trader tí ẹ jẹ́ nínú mẹ́rẹ̀ẹ̀rin tí a sọ síbí. Bó tilẹ̀ jẹ́ pé a tún ní àwọn trader míì tá à ń pè ní fundamental trader, news trader. Irú àwọn trader bẹ́lẹ̀ wọn kì í ṣe technical trader. Ìdí tá a fi fi síbí nìyẹn. Àwọn tó máa ń ṣe post, tó máa ń ṣe fundamental tàbí news trader, bí wọ́n ṣe máa ń trade yàtọ̀. Wọ́n máa ń wo fundamental news release, àwọn ibi tó jẹ́ pé àwọn news tí máa ń jáde. Fún àpẹẹrẹ, a ní bí Forex Factory, a ní àwọn oríṣiríṣi tó jẹ́ pé ẹ ti máa wo àwọn news lóríṣiríṣi. Wọ́n máa wo àwọn economic indicators, àwọn ìpinnu ìjọba tàbí àwọn kan tó ń lọ nípa ètò ìṣúná ọrọ̀ ajé orílẹ̀-èdè láti lè ṣèpinnu bóyá àwọn fẹ́ rà tàbí wọ́n fẹ́ tà nínú ọjà. Àwọn tó bá dẹ̀ ń ṣe irú kan bí eléyìí náà, ó ní strategy concept tí àwọn náà máa ń lò, ṣùgbọ́n a ní sọ̀rọ̀ nípa ẹ̀ nínú kíláàsì ní èní, torí pé technical ni a ṣe ń sọ nínú kíláàsì ní èní. Bẹ́ẹ̀ ni. So àwọn àkókò wọ̀nyí ni ẹ máa lò láti ṣèpinnu gẹ́gẹ́ bí irú trader tí ẹ jẹ́. Tẹ́ bá jẹ́ scalper, mo nígbàgbọ́ pé ẹ ti mọ àkókò tí yín níbí. Tẹ́ bá jẹ́ day trader, ẹ ti mọ àkókò tí ẹ máa lò, ibi tí ẹ ti bẹ̀rẹ̀, ibi tí ẹ ti wọlé. Swing trader, ẹ ti mọ ti yín. Position trader, ẹ ti mọ ibi tí ẹ ti máa wọlé. Ní báyìí, a ti parí síbí, a tún máa tẹ̀síwájú. Ìpele tí ó kàn ní pé ká wá wò bí a ṣe máa ṣe àtúpalẹ̀ pẹ̀lú àwọn àkókò tí a tò jọ síbí yìí. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí, tí a bá fẹ́ ṣe trade, tá a fẹ́ ṣe rírà, tá a bá fẹ́ ṣe títà, a ní láti ṣèpinnu pé irú concept wo ni a fẹ́ lò níbí, tí olóyìnbó ń pè ní trading methodology. Tá a bá fẹ́ trade, a ní láti ní àwòrán yìí síbí. Irú trader tí a bá jẹ́ ló máa sọ irú àwọn approach àbí irú àwọn ìlànà tí a máa gbà Láti lè ṣe rírà tàbí títà nínú ọjà. Bóyá forex ni à ń ṣe, crypto ni à ń ṣe, commodity ni à ń ṣe, index ni à ń ṣe, tàbí stocks ni a tiẹ̀ ń ṣe. Irú àwọn pàṣẹ tí a máa lò ní àyà síbí yìí gẹ́gẹ́ bí irú trader tí à ń ṣe. Ṣé wá nínú kíláàsì ní èní, mo máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ mi gẹ́gẹ́ bí irú swing trader, torí pé àwọn tí wọ́n ń tẹ̀lé mi, wọ́n mọ̀ pé position trader àti swing trader ni mo jẹ́, ṣùgbọ́n nígbà míì mo lè ṣe day trading náà. Bẹ́ẹ̀ ni, ẹ ká ṣe kí ni, ẹ ká pa bíbí rẹ̀. Tẹ́ bá wo trade tí ó wà níbí, mi ní fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ nípa ẹ̀ torí pé advanced market analysis ni. Tí máa ní kí n ṣàlàyé fún yẹn, lè máa wò pé, ah, báwo ni mo ṣe take trade? Market ń lọ sí òkè, ó ń bullish, mo dẹ̀ sell, mo dẹ̀ make owó. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tí mo rí ń bẹ̀, ṣùgbọ́n ẹ̀ tí dé ìpele tí ó wà níbí. Ẹ ká gbé pasẹ̀ ìpele àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ. Now, ẹ bá wo nǹkan tó wà níbí nínú market tó wà níbí báyìí, ẹ máa rí pé 1 hour chart ní. A lè bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wa ní orí 1 hour chart torí mistake táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn trader máa ń ṣe ni pé wọ́n máa ti lè rí àkókò kan tí wọ́n rí pé wọ́n rí rírà títà ń bẹ̀, wọ́n kàn máa wọlé fún rírà títà tí ò dẹ̀ tọ́, tí ò yẹ. Bẹ́ẹ̀ ni, tó di pé a máa ṣe rírà títà, a ní láti kọ́kọ́ mọ àkókò tó yẹ ká ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí irú trader tí a jẹ́. Gẹ́gẹ́ bí àwòrán tí mo kọ ní ẹ̀kọ́, máa tún dá padà síbí ká lè rí. Ṣe rí báyìí? Màá ṣe àwòrán yìí kó kéré. Bẹ́ẹ̀ ni, a lè gbé sí apá ibìkan ní orí chart wa. Ẹ̀hẹ́n, òun ní níbí, mo máa copy ẹ̀ sílẹ̀ so that kò ní sí pé a gbàgbé ẹ̀. Now, tẹ́ bá wò báyìí, a fẹ́ lo swing trader. Gẹ́gẹ́ bí irú swing trader tí a jẹ́, a ní láti lọ sí orí àkókò tí ọ̀sẹ̀ yẹn, swing trader. Now, swing trader, ká lọ sí orí àkókò tí ọ̀sẹ̀. Now, tá bá lọ sí orí àkókò tí ọ̀sẹ̀ ń bí, tí mo máa fẹ́ trade ń bí báyìí, ó ní bí mo ṣe máa ṣe. Bí mo ṣe máa ṣe àtúpalẹ̀ mi máa yàtọ̀ sí bí day trader, bí scalp trader, bí position trader ṣe máa ṣe àtúpalẹ̀, torí pé àwọn nǹkan tí à ń wá, àwọn nǹkan tí à ń wò yàtọ̀ síra gẹ́gẹ́ bí àkókò tí a fẹ́ lò. Now, tẹ́ bá wo apá òkè mi ní apá òsì ń bí, a máa rí oríṣiríṣi àkókò káàkiri. A ní 1 minute, 5 minutes, 15 minutes, 1 hour, títí dé orí 12 months. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èèyàn ò nílò láti fi 12, 6 months síbí. Ìdí tí mo fi 3 months, 6 months, 12 months ni pé ó ní àwọn ìpín kan tí mo máa ń rà sí àwọn iléeṣẹ́ ńláńlá ní òkè òkun tàbí ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé mo máa ń lo àwọn àkókò tí ó ga, torí pé mo fẹ́ fi àwọn ìdókòwò yìí sílẹ̀ fún bí ọjọ́ pípẹ́. Ó lè lọ bí oṣù 3, oṣù 6, àtàbọ̀ ọdún kan sí méjì, mẹ́ta. So mo fẹ́ máa wo nǹkan tó ń lọ ní orí àwọn àkókò ńlá wọ̀nyí. Ìdí tí mo fi 3 minutes or 3 months, oṣù 3, oṣù 6, ọdún kan síbí ni. Now, àwọn tá a bá ń trade, bá ṣe máa to àwọn àkókò wa ní pé ká tò láti ibi orí oṣù kan, ká tò ní àti ibi orí oṣù kan níbí báyìí, ká tò wá síbi 1 minute. Ṣùgbọ́n màá sọ fún wa pé ká máa lo 1 minute, torí ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ẹ ṣáà lè máa lo 1 minute ní ká máa fi máa trade ni. Ẹ lè máa lo 1 minute o, ṣùgbọ́n ó ní ewu. Bẹ́ẹ̀ ni, ẹ ká gbé yẹn kúrò ńbẹ̀. Now, as a swing trader, màá bẹ̀rẹ̀ ní àtòrí weekly chart mi lọ. Weekly chart mi ni mo ti rí. So the first thing mo kọ́ fẹ́ ṣe ni pé mo fẹ́ wipe gbogbo nǹkan tó wà lórí chart mi tó jẹ́ pé ó lè jẹ́ ìdínà, tó jẹ́ lè jẹ́ bí confusion. Bẹ́ẹ̀ ni, mo ti wipe it out. So màá fẹ́ wá òkè tó ga jù àti òkè tó kéré jù, torí mo fẹ́ wo bias. Tí mo fẹ́ wo bias, ọ̀nà mẹ́ta ni bias lè fi jáde. A ní bias alákọ̀ọ́kọ́ tá à ń pè ní bullish market structure. A ní bias ẹlẹ́kejì tá à ń pè ní bearish market structure. A ní bias ẹlẹ́kẹta tá à ń pè ní sideways market structure. Bẹ́ẹ̀ ni, fẹ́yìn tẹ́ bá tí mọ̀ nǹkan tó ń jẹ́ bullish, bearish, sideways, ìrìn yín sì jìn. Bẹ́ẹ̀ ni. Now, tẹ́ bá wo market tó wà ní báyìí, a máa rí pé a ní òkè kan tó ga ń bì tí ọjà sweep. Òkè yìí ní resistance, ṣùgbọ́n a fa resistance ní orí àkókò yìí. A fẹ́ mọ bias ni. Tẹ́ bá wo ibí náà, a ní kí ni ìsàlẹ̀ tó jìn jù ń bí. Now, a ti rí òkè tó ga jù àti ìsàlẹ̀ tó jìn jù. Tá bá wò dáadáa, máa rí pé ìfigagbága ni ó ń wáyé ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà ní àti bí kíni, ní àti 30th of June 2025, 30th of June 2025, láti bí ọdún kan sẹ́yìn báyìí àti ìwọ ọdún kan. April ní àwa yìí, níwọ̀n bá bí oṣù bíi 2, a máa bọ́ sí ọdún kan. Ní àti 30th of June 2025 sí 30th of June 2026, ó máa jẹ́ ọdún kan. Now, eléyìí sì jẹ́ intermediate trend, kò tí jẹ́ major trend, torí pé tá bá ti rí àkókò tó kọjá oṣù 6, oṣù 12, ìyẹn ni major trend. Ṣùgbọ́n èyí tó bá ṣì wà ní àárín oṣù 6 sí oṣù 12, ìyẹn ni à ń pè ní intermediate. Eléyìí tó bá wà ní àárín oṣù 6 sí ẹ̀yìn, síbi mẹ́ta sẹ́yìn, ìyẹn ni short term trend. Bẹ́ẹ̀ ni. Now, ṣé wàá wò kan tó wà níbí báyìí ni pé a ti mọ̀ pé ìfigagbága ń lọ ní orí ọ̀sẹ̀. Àdẹ̀dá dẹ̀ máa wò dáadáa pé ranging ni a ti mọ̀ yẹn. Now, àwa zoom in dáadáa, àwa wo àwọn ọ̀sẹ̀ tí ó kọjá. Ṣẹ́rí kan táwọn míì máa ń ṣe ni pé wọ́n lè mark ọ̀sẹ̀ tí ó kọjá kí wọ́n fi wò pé òkè ọ̀sẹ̀ tí ó kọjá ò, kí ni ó ṣẹlẹ̀ o. Tẹ́ bá wo ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ tó kọjá, ìsàlẹ̀ ẹ̀ ní, a lè fi candlestick míì ká fi ṣe blue, ká lè fi mọ òkè àti ìsàlẹ̀.
Eléyìí ni àwọn kan ń pè ní CRT model. Wọ́n á wo high àti low ọ̀sẹ̀ tí ó kọjá, ìyẹn fún weekly tàbí swing trader. Àwọn tó bá jẹ́ day trader, wọ́n máa mark highs àti lows àná, ìyẹn day candlestick àná. Àwọn tó bá jẹ́ scalper, wọ́n máa mark highs àti lows candlestick 4 hour tí ó kọjá sẹ́yìn. Àwọn tó bá jẹ́ position trader, wọ́n máa mark highs àti lows oṣù tí ó kọjá. Ìyẹn ní CRT model fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ tí mọ̀ nǹkan tí CRT model tó jẹ́. Now, tẹ́ bá wo CRT model tó wà níbí báyìí, a wo low tí ó jìn jù ní ọ̀sẹ̀ tí ó kọjá, a wo high tó ga jù ní ọ̀sẹ̀ tí ó kọjá. Tá bá ní ká wò dáadáa, àwọn tó ń rà ní ó jáwé olúborí ní ọ̀sẹ̀ tí ó kọjá. Bó tilẹ̀ jẹ́ pé ọjà wà ní ìfigagbága bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀sẹ̀ tí ó kọjá, àwọn tí wọ́n ń rà ní ó jáwé olúborí. Ìyẹn túmọ̀ sí wa wípé bias wa ní orí àkókò yìí, bullish ni kó máa jẹ́ fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Báyìí, àwa bọ́ sí orí day chart. Tá bá wo orí day chart, orí day chart ni a fẹ́ lọ fi máa mark àwọn key level wa. Tá bá wo day chart dáadáa, ṣe rí àwọn àwòrán tí a ní níbí, a ní láti wá àwọn key level jáde lóríṣiríṣi, torí pé àwọn key level wọ̀nyí ni a máa fi máa wọ ẹjọ́. Àwa tá bá wọlé, ẹ máa mute mic yín. First thing nìyẹn, tẹ́ bá ti wọlé, mute mic. Now, tá bá ti bọ́ sí orí day chart níbí báyìí, a máa rí pé yes, a ti rí pé ọjà yìí, a lè sọ bí pàtó tó ń lọ. Ó rìn ní àtìsàlẹ̀ ń bí, ó lọ sí òkè ń bí, ní àtòkè ń bí, ó tún lọ sí ìsàlẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ ni pé ó tún fẹ́ lọ sí òkè. Níbo ló ń lọ pàtó? A mọ ibi tó ń lọ, ṣùgbọ́n ẹ ká fa àwọn key level wa. Now, orí àkókò ìlà tí a máa fa key level wa. Tá bá wo ọ̀sẹ̀ tó kọjá, máa rí pé ibi tó ga jù ní tí ọjà dé ní ọ̀sẹ̀ tó kọjá, ibi tó jìn jù ní tí a fà ní orí àkókò tí ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ni, tí à ń pè ní CRT model fáwọn tó jẹ́ pé wọ́n ń trade CRT. Ṣùgbọ́n a fẹ́ wá convert CRT yìí sí key level, torí pé key level model ni àwa ń trade, ìyẹn support àti resistance a fẹ́ fà ní orí day chart. Àwọn tó bá ń fa, tó máa ń trade CRT, wọ́n lè fi gbogbo bíi sílẹ̀ kán focus ní orí bíi ní ọ̀sẹ̀ tí a wà yìí, ṣùgbọ́n day chart wa, a fẹ́ fi fa key level. So tá bá tún wo key level náà tó wà níbí náà, ó fara mọ́ CRT tí à ń wò níbí. Tá bá wo bí báyìí, ìgbà tí ọjà dé bí, ó ní ìjákulẹ̀, so a lè fi bẹ́ẹ̀ kẹ́ bí ṣe resistance wa. Ẹ máa wo pé ọ̀sẹ̀ tí ó kọjá náà, bíbí náà ni a ti rí ìdí náà fáwọn tó ń rà, ṣẹ́rí. So resistance níbi tó jẹ́ pé àwọn tí wọ́n rà tí wọ́n ti jákulẹ̀, tí wọ́n ti ní ìdí náà láti tẹ̀síwájú lọ sí òkè, tí àwọn tó ń tà tí wọ́n fi gba ọjà ní ọwọ́ wọn. Support náà ni ó wà nísàlẹ̀ níbí, but a ní level kan tó jẹ́ pé a lè fà, ṣẹ́rí. Tẹ́ bá wo bí bẹ́ẹ̀, máa rí pé ọjà tiraka láti fọ́ bí, ó lọ sí òkè, ó fọ́ bí, ó tiraka láti lọ sí òkè, ó ń reject ẹ̀, ó fọ́ bí ní ọ̀sẹ̀ tí ó kọjá náà, ṣẹ̀rí báyìí. Bíbí náà báyìí resistance ni, ṣùgbọ́n ọjà ti fọ́ lọ sí òkè, bíbí tí wàá da kí ni, ó ti da support, ṣẹ̀rí báyìí. So ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe kí àwọn tí ó ń rà kí wọ́n fẹ́ rà ní support ń bí, torí pé key level tí a fà ní orí àkókò tí ọjọ́ ń sọ fún wa pé ó níbì kan bí tó jẹ́ pé ó jẹ́ ààlà tó jẹ́ pé ó lè jẹ́ òpin ìrìnàjò fún àwọn tó ń tà ní resistance sí ìsàlẹ̀ níbi, torí pé a rí pé level kan wà níbi tó jẹ́ pé ó ṣeéṣe kó jẹ́ support. So ní orí àkókò tí ọjọ́, a ti wá key level wa jáde. Tá bá lọ sí orí ti 4 hour chart wa náà, lórí pé a lọ, a tún lè fa àwọn level kan ní apá òkè ń bí. Tẹ́ bá wo bí náà, máa rí pé a ní àwọn rejection lóríṣiríṣi náà, a lè fa náà pé òkè resistance kan náà tún ní náà, ṣe rí. Tá bá tún wo apá ìsàlẹ̀ ń bí náà, a rí pé òkè kan wá bí tó jẹ́ pé ọjà fọ́, a lè fa bí náà pé òkè o, support kan náà ni. So a ti wá fa àwọn key level wa tán ní orí day chart. Tó bá wù yín náà, ẹ tún lè fà bíi pé òkè o, ẹ ní support kan ní apá ìsàlẹ̀ ń bí ìyẹn tí ó bá wù yín. Ṣùgbọ́n tí làbá tó pọ̀jù náà kò tún dá, a gbọ́dọ̀ ṣe kan ní ìtúwọ̀n sí, ṣẹ̀rí bẹ́yẹn pò. So a ti wá fa àwọn key level wa ní orí àkókò tí ọjọ́. Kí la fẹ́ lọ ṣe ní orí 4 hour chart? A fẹ́ lọ wo market structure, ìyẹn ìlànà ipasẹ̀ tí ọjà ń gbé lọ sí òkè tàbí tó ń gbé lọ sí ìsàlẹ̀. Ṣé wàá rí ní orí 4 hour chart ni a ti máa wo àwọn higher lows, higher high, bóyá lower low, lower highs. Tá bá zoom out ní orí àkókò tí wákàtí 4, kí la máa rí? A máa rí pé ní apá tí òkè ń bí, tá bá wò dáadáa, nígbà tí ọjà rìn ní àti bí ó wá sí ìsàlẹ̀, ó fún wa ní low. Kí ló ṣe? Ó fún wa ní low high. Kí ló ṣe ń bí? Lower low. Kí ló ṣe ń bí? Low high, lower low, low high, lower low. À ń rí ipasẹ̀ wípé ọjà ń lọ sísàlẹ̀, àwọn tó ń tà ló ń darí ọjà. Kí la tún ní bí? Low high. Kí la rí bí? Lower low. Kí la rí bí? Low high. Kí la rí bí? Lower low. Kí la rí bí? Low high. Kí la rí bí? Equal lows. Equal lows ń sọ fún wa pé agbára àwọn tó ń tà àtàwọn tó ń rà ó ti ń dọ́gba, ṣùgbọ́n a ti rí àmì ìdánilójú wípé ọjà ti yí padà sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń rà. Kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó fọ́ lower high ta níbí. Ìyẹn àmì ìdánilójú alákọ̀ọ́kọ́ pé bẹ́ẹ̀ ni, a ti rí agbára ní ọwọ́ àwọn tí ó ń rà. Débi tó jẹ́ pé wọ́n fún wa ní equal lows ní apá ìsàlẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n fọ́ low high tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí. Wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún lọ ṣe equal high sí lower high tí ó tẹ̀lé.
Kí ló tún wá ṣe? Wọn ò jáwọ́ níbẹ̀, wọ́n tún wá ṣe higher low míì. Kí ló tún wá ṣe? Wọ́n tún wá lọ fún wa ní higher high míì. Ṣé wàá rí báyìí ni pé ní àárín bí a ti rí àwọn agbára tó ń wọlé ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ń rà, tó ń sọ fún wa pé àwọn tí wọ́n ń tà, ìrìn àjò wọn ti parí, àwọn tí wọ́n ń rà, wọ́n ti wọlé láti ṣe kíni, láti gbé ọjà lọ sí òkè. Ṣùgbọ́n a ní fẹ́ wọlé ní apá òkè bí láti rà, torí pé tá bá wọlé ní apá òkè ní higher high, à ń rà ní ìrà wọ́n. Ṣùgbọ́n kí la máa ṣe? A máa jẹ́ kí ọjà kó ní ìsún sí ìsàlẹ̀ tí à ń pè ní retracement. Ara ìdí tá a fi ń lo retracement ni pé a fẹ́ kí ewu wa kó dínkù, ká bá lè rí ààyè tí ó pọ̀ fún èrè tí ó pọ̀. Reduce your risk for higher reward ratio. So a jẹ́ kí ọjà kó wá sí ìsàlẹ̀ kó lè fún wa ní higher low. Ṣé rí báyìí ní èní báyìí, kí ló ṣẹlẹ̀? Ọjà ń lọ sí òkè. So kí la ń wá? À ń wá kí ọjà kó ṣe kí ni, kó tẹ̀síwájú lọ sí òkè. Ṣé rí báyìí pé a ti rí structure yẹn? Now, àwọn tí wọ́n wọlé ní èní, wọ́n máa lọ sí orí wákàtí kan. Náà ìgbà tí ọjà ṣí ní àárọ̀ yìí ní ọjọ́ Monday, ṣé rí apá ìsàlẹ̀ ń bì ní ó ti ṣí. Ẹ ká mark level yẹn. A máa lo box tó wà bí yellow bí àwọ̀ ọsàn, àfi mark bí. Ẹ kí n lo àwọ̀ sky blue tó wà níbí. Ẹ̀hẹn. Ṣé rí bí? A wá lọ sí orí 1 hour láti lọ wò bí a ṣe lè wọlé. Tá bá lọ sí orí 1 hour níbí, a lọ wo àwọn candlestick tí a kọ́ wa. Tá bá wo 1 hour tó wà níbí, a máa rí pé a ní nǹkan tó rí bí bullish engulfing bí. Bullish engulfing tó wà níbí ni ó ṣe é ṣe ká lò láti wọlé. Ṣùgbọ́n ṣé rí setup tó wà níbí kò fún wa ní higher probability setup. Bẹ́ẹ̀ ni, bó tilẹ̀ jẹ́ pé ó rìn, kò fún wa ní higher probability setup. Apá bí ni ó ti fún wa ní probability setup torí pé a sweep level kan bí, then ọjà break it out, ó close the gap yìí tí a ń pè ní filling the gap. Ọjà wa retrace filling the gap bí, then à ń rí push lọ sí òkè. Bẹ́ẹ̀ ni, ṣé rí pé nípasẹ̀ multiple time frame analysis, a lè gbéra wa sí ọ̀nà tàbí ibi tí ó dáa jù tí ó yẹ pé ewu máa dínkù fún wa, èrè máa pọ̀ sí fún wa nínú ọjà. Eléyìí là ń pè ní multiple time frame analysis. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Lára àwọn irinṣẹ́ tí a tún lè lò láti lè mọ ibi tí a ti lè wọlé ni pé ká lo irinṣẹ́ tí à ń pè ní Fibonacci tá a máa ń lò fún premium and discount level. Tá a bá fà ní àti apá ìsàlẹ̀ ń bí, tá a fà lọ sí apá òkè ń bí, a máa rí pé a wọlé nígbà tí ọjà ṣe kíni, tó ní ìrẹ̀wẹ̀sì kọjá ààbọ̀ ìrìn tó ti rìn lọ sí òkè, ìyẹn 50% level tí a ń pè ní the discount level. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. Báyìí ni a ṣe máa ń ṣe àtúpalẹ̀ multiple time frame analysis. Bẹ́ẹ̀ ni, fún àwọn tó jẹ́ pé a jẹ́ swing trader. Ṣé wàá rí ìlànà tí mo lò yìí náà ni a máa lò fún trader tí a bá jẹ́. Bóyá a jẹ́ day trader ni, a jẹ́ scalper ni, a kàn make sure wípé a mọ àkókò tí ó ga jù fún wa láti lè kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn àtúpalẹ̀ wa. Àkókò tí ó bá ga jù fún wa ni pé àwo bias. Kí ló ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ àná? Tó bá jẹ́ àná ni à ń wò, ìyẹn day trader nìyẹn. Tó bá jẹ́ pé scalper ni wá, kí ló ṣẹlẹ̀ ní orí àkókò wákàtí 4 sẹ́yìn, ìyẹn wákàtí 4 tí a lò tán, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Òun la máa fi ṣe bias wa. Tẹ́ bá wo àtúpalẹ̀ tí mo ṣe bí gẹ́gẹ́ bí swing trader, mo ní pé ọ̀sẹ̀ tí ó kọjá, kí la rí ńbẹ̀? Àwọn tó rà ní ó jáwé olúborí ní ọ̀sẹ̀ tí ó kọjá. A dẹ̀ mark high àti low ẹ̀ tá sọ pé CRT model. A wá sọ pé ọ̀sẹ̀ tí a fẹ́ tẹ̀lé, a fẹ́ máa wá rírà rírà ni. Ìgbà tí a dẹ̀ rí pé ọjà ṣe kí ni, tó ṣàn wá sí ìsàlẹ̀ dáadáa, a ṣe kí ni, a rí ọ̀fẹ́ láti rà. Ṣé rí? Ìyẹn túmọ̀ sí pé à ń follow trend. So bí a ṣe ń lo multiple time frame analysis ni. So tá bá ní ìbéèrè gẹ́gẹ́ bí kan tí mo ṣe ń bí tí ò bá yé wa, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà? Ẹ jẹ́ kí n mọ̀. Àwa táwa ní kíláàsì, ṣé ìbéèrè wà? Ok, ẹ béèrè ìbéèrè yín, Mr. Ayọ̀bámi.
Ẹ ra sà.
Yes sir, ṣé sir.
Nípa ti Fibonacci tẹ ló ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí kọ́ wa tẹ́lẹ̀.
Ẹ tí débẹ̀, Ẹ tí débẹ̀, ẹ tí débẹ̀. Mo kàn sọ fún yín lára àwọn iṣẹ́ tá a tún máa lò.
Torí mo ti bá orú ẹ̀ pàdé rí online, mo dẹ̀ ti ní idea ẹ̀, but settings oníkálukú wọn yàtọ̀.
Ó yàtọ̀, bẹ́ẹ̀ ni. Tá a bá ti débẹ̀ bẹ́ẹ̀ ni.
So mi ò dẹ̀ tí mọ Orú settings tèmi máa lò tó máa suit as a day trader. So bẹ́ẹ̀ wá ló ń sọ pé ọ̀gá ò tí gbé wa débẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ máa mọ̀. Mo kàn sọ fún yín pé lẹ́yìn class, ní ẹ̀yìn class yìí, a máa bọ́ sí trend line. A máa bọ́, tá a bá ti wá bọ́ sí trend line, a máa lo tá a bá ti parí trend line, a bọ́ sí Fibonacci, torí inú Fibonacci náà a máa ní trend line náà bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, ṣàtúní ìbéèrè mi?
Okay. Alright, sir.
Alright. So Bí a ṣe ń ṣe àtúpalẹ̀ ní fún multiple time frame analysis, mo bẹ̀rẹ̀ ní àtòrí weekly chart, mo lọ sí day chart, mo lọ sí 4 hour, mo lọ sí one hour. So kò nira, ó simple bẹ́ẹ̀ ni. Now,